Wùmí ìyàwó Mohbad, ó ti padà fèsì o. Ó fèsì sọ̀rọ̀ VeryDarkMan lẹ́yìn ìgbà tó fi chat wọn síta, òun àti Mohbad nígbà tó wà láyé. Ọ̀rọ̀ yìí mà ti di woro sí woro láàrin VeryDarkMan, Ìyábọ̀ Òjó àti Wùmí gangan fúnra lára rẹ̀. Mo sọ fún yín, mo ní ìbẹ̀rẹ̀ ìjà lẹ́nìkan máa ń rí, òpin rẹ̀ kò sẹ́ni tó mọ̀. Ibi tọ́rọ̀ yìí ń lọ kò tí ì yé àwa gan lára. Ṣùgbọ́n kí ni Wùmí gangan sọ? Gbogbo ẹ̀ la sọ fún yín nínú fídíò. Ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wò wá ní, a ò mà ní ṣàgbákò. Àwọn ọmọ wa ò ní ṣàgbákò. Ọmọ wa tó jóbìnrin ò ní ṣàgbákò. Ọmọ wa tó jọkùnrin náà ò ní ṣàgbákò. Ẹ bá wa tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ kankan ń bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Gbogbo yín náà lẹ mọ̀ pé Wùmí ìyàwó Mohbad ni kó tó jáde láyé. Wọ́n dẹ̀ bí ọmọ kan, eyín Liam. Kí ni ti VDM ń bẹ̀? Ṣe mọ̀ pé ó sọ wípé àfi kí wọ́n ṣe DNA test èèyàn fún Liam eléyìí tó bí. Ṣùgbọ́n tí n bá sọ fún yín pé níbi àwọn WhatsApp group chat eléyìí tí VDM fi síta, wọ́n ní wọ́n ti ṣe private DNA test èèyàn fún ọmọ Mohbad, èèyàn Liam, ṣùgbọ́n àti ìmọ̀ result. Ṣùgbọ́n eléyìí gan kọ́ ló gbé wa wá sí orí ètò lónìí. Kí ni Wùmí gangan sọ lẹ́yìn ìgbà tí VDM tó fi chat òun àtọkọ rẹ̀ tó fi sí ìkànnì ayélujára rẹ̀ Instagram? Wùmí náà wá jáde, ó ní fi orí lẹ̀, fi orí fífọ́ lẹ̀ fẹ́ǹtó lórí. Ẹ̀yin náà mọ̀ túmọ̀ ẹ̀. Ó sọ fún un pé lọ gbẹ́nu dákẹ́, lọ sinmi agbájá lórí ọ̀rọ̀ mi. Kí ni èrò tiyín lórí ìjà tí ń bẹ́ńlẹ̀ yìí? Ìjà ń bọ̀.